Ṣe rí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, Ọlọ́run kúkú máa ṣàánú gbogbo wa, nítorí oníkálukú kan sọ ohun tó wù wọ́n ni. Ẹ bọ̀dá Akeem kọ́ ló jáde tí wọ́n sọ ọ̀rọ̀ kan bákan bákan bákan. In fact, bọ̀dá Akeem yẹn gan lásán gan, ọ̀rọ̀ wọn ó lágbára. A máa gbọ́rọ̀ Mr. Akeem, ọkọ àwọn single girls, a dẹ̀ máa gbọ́rọ̀ Alájà Mẹ́wòláká náà. Ṣe rí nǹkan tèmi ṣá mọ̀ òun ni wípé oore ò ní sú àwọn tó ń ṣe oore ṣe, kán máa ṣe oore yẹn lọ, because Àǹtí Bíọ́lá tí gbogbo wa wá ń da ọ̀rọ̀ bò lórí báyìí, wọ́n gbé platform wọn sílẹ̀ láti ràn wọ́n lọ́wọ́ ni, láti ran àwọn èèyàn lọ́wọ́, not even Bàbá Ìjẹ̀ṣà nìkan. Àmọ́ iṣẹ́ ribiribi tán ti ń ṣe láti jọ ìnà. So kò yẹ ká wá máa bẹ̀rẹ̀ sí máa bú Àǹtí Bíọ́lá báyìí, because ní ìsìn báyìí, Àǹtí Bíọ́lá podcast báyìí, wọ́n ti fẹ́ kó bá Bàbá Ìjẹ̀ṣà gidi báyìí. Wọ́n ti fẹ́ kó wọn sínú yọ́yọ́ báyìí, kọ́lọ́ ń yọ wọ́n kúrò ńbẹ̀ ni pẹ̀lú ariwo social media. Ṣùgbọ́n ẹ já bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí ọkọ àwọn single girl sọ náà, àbí single mother dẹ̀ ni, ẹ má bínú, ká tó wá lọ gbọ́ ọ̀rọ̀ tí Alájà Mẹ́wòlákà sọ. Ẹ farabalẹ̀, ẹ má lọ ibì kankan. It's all about updates here. So ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí ọkọ àwọn single mother sọ first, Akeem. So.
Bàbá Ìjẹ̀ṣà, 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 kí mo gbàtẹ́ lọ́ọ́ ṣe yẹn, ẹ lọ́ ṣe tàbí ta ló bá ti ń tàbí àti Bíọ́lá bí ẹ̀rọ lọ sí tàbí lọ́sọ̀sọ̀kúsọ̀ mi. Ṣé fídíò tó yẹ kó clear sí ó clear sọmọ aráyé ní pé ìwọ ẹ̀yin lẹ kọ́ gbọ́wọ́, ẹ̀yin lẹ gbọ́wọ́, ẹ̀yin lẹ gbọ́wọ́. Ah ah, bọ́lẹ̀ bẹ́ẹ̀. Ìjẹ̀ṣà, ojú mi dára, sọ pé ó mọ̀ mi. Ojú mi dára, ó lè ti ṣe bẹ́ẹ̀, sọ pé ó mọ̀ mi, ká kúrú fún yín. Ó mọ̀ mi, Ọ̀rẹ́gùn, Ìkẹjà, Lagos, Ẹ̀sán òde, Sanyo-Olú Street, ká kúrú fún yín. Ẹ̀yin tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké lè máa ń gbé wá sóòtẹ́ yẹn.
Ó lágbára o.
Àwọn ọmọ bíi 16, 17, 18, àwọn ọmọ tó máa ń pè mí ní bọ́dà, tó máa ń pè mí lẹ́gbọ̀n gbà yẹn ní Nàìjíríà. Àwọn tí mo mọ̀, àwọn tí mo ọmọ kéékèèké tí mo mọ̀ tó ti dó mẹ́ta, mo mọ̀ kó dó mẹ́ta, 100% mo dó mẹ́ta, ó dó mẹ́ta, ó dó mẹ́ta nù wọn.
Ẹ jọ, mo fẹ́ kọ́kọ́ béèrè ká tó continue pé kí ni nǹkan tí ọkọ àwọn single mothers ò mọ̀ gan? Everything ni. Tí nǹkan bá ti ń ṣẹlẹ̀ báyìí, ah, mo mọ̀, mo mọ̀ nǹkan tó ṣe, kíní kan kíní kan. Kò ṣe yẹ ká wá believe gan, nítorí inú ibi tí mo ti gbé fọ́nrán yìí gan, níṣẹ́ làwọn tó wà níbẹ̀ gan sọ wípé ṣé ìwọ nìkan ni, ìwọ ló máa ń mọ everything ni? Nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ nìyẹn. So kò yé mi báyìí o.
Orí ẹ bá Ìjẹ̀ṣà, kí ló sọ yìí? Ẹ máa padà, ẹ máa padà sẹ́wọ̀n yẹn, ẹ máa padà sẹ́wọ̀n. Bàbá Ìjẹ̀ṣà ń jẹ àǹtí mi lówó, àbúrò mọ̀ sí mi, ó jẹ àǹtí mi lówó.
Tọ́.
Àǹtí mi cheat ìfẹ́, àǹtí mi fẹ́ cheat ìfẹ́ ṣọ̀pá, ó sì ń jẹ wọ́n lówó. Ẹ máa gbọ́, ẹ jẹ́ ìpè wọn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ sí kò ní dáa fún ẹ. Àwọn olóyún ṣe kíní kan. Àwọn hello, hello.
Okay.
I remember one thing that maybe you have treat Baba Ijesha one time. Infection that you tell me one time like this.
Yes.
Ah ah.
Is he owing you money or not?
Oúnjẹ kò lè ń jẹ mí lówó.
Hey.
Ó jẹ mí lówó kó tó lọ ṣẹ̀wọ̀n lórí burúkú.
Okay.
How much?
Ah, mi rántí owó yẹn bí 20 something lówó ẹ̀ kún.
Because I remember you tell me that day that when I see you, you are coming out from the ES and you pay.
Ah.
Ó jẹ mí lówó, olórí burúkú jẹ mí lówó tó sọ fún mi pé òun fẹ́ ṣe sperm count.
Okay.
Sperm ẹ̀ ló máa gbà, ó lóun mọ̀. Wọ́n á ní pé báwo mo ṣe lè ṣe, báwo mo ṣe lè bó ṣe. Mo ní kò mo ṣe bá ṣe náà pé kó pe girlfriend mi kó ṣe pé màá kàn fún ní bottle tó máa fi gba sample yẹn sí i. Ó wá ṣe mi lè bó ṣe, mo ní mi lè bá ṣe pé mo ní àbọ̀ lọ́kàn lè.
Imagine.
Ó dẹ̀ lókè bí àtọ̀rẹ́ mi olórí burúkú ṣe sanwó mi pé kó tó lọ ṣẹ̀wọ̀n.
Okay. Ṣé ti gbọ́?
Kai, it is well.
5 days treatment mo fún níjọ́ yẹn.
Èkí ló treat?
Infection ló treat.
Okay, very good. I'll call you back. Ṣé ti gbọ́? Infection ló treat fún 5 days. Olórí burúkú oníkàntí mi wá báyìí máa ṣe tó bí kó lè dà sínú kí kọ́ ká kúrò fún ẹ.
Ah.
Àwọn tá a máa sórí ẹ lélẹ̀, mo mọ̀ ẹ́ pa. Sọ kó mọ̀ mi, èmi kan ti bọ́mọ fún ẹ rí lọ́rọ̀ ẹ̀gùn, ṣé wọ́n ti ojú mi. Go ask about me. Èmi gbàgbé ọ̀rọ̀, mo ti gbọ́mọ fún ẹ rí lọ́rọ̀ ẹ̀gùn gbà yẹn. Ó yẹ ti bàjẹ́. Ilé ìtẹ́lẹ̀ wọn kà fún ẹ ní kékeré kan. Ẹ̀yin wèé kí wọ́n sọ pé ẹ̀ kìíní kan, múfì kìíní kan, ogun ló máa pa yín.
Ah, ẹ jọ, nǹkan tí mo ṣe fẹ́ kọ́kọ́ confirm náà ni pé ká tó lọ gbọ́rọ̀ Alájà Mẹ́wòlákà, ẹ jọ, kí ni Bọ̀dá Akeem yóò mọ̀ báyìí, almost everything ni wọ́n mọ̀. Ọkọ àwọn single mother, gbogbo nǹkan náà mọ̀. Ah, ọmọ, tẹ́ ẹ bá wo comment section bí tí mo ti gbé kínní, mo mọ̀ pé àwọn èèyàn náà máa sọ̀rọ̀ lábẹ́ comment eléyìí náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé irọ́ gidi ni, na lie, gbogbo nǹkan ló máa ń dẹnu sí, ló máa ń ṣe kínní kan, irọ́ ni, gbogbo nǹkan ló gbọ́dọ̀ mọ̀ ni. Because ah, lè lágbára o. Ah, bí ẹni see finish ní nǹkan tí ọkọ àwọn single mother ṣe ń bíbá yìí o, see finish. Wọ́n ti rí Bàbá Ìjẹ̀ṣà tán pátápátá. Ẹ wò, ẹ má jẹ́ àdéhìnà pẹ̀lú ẹ já lọ gbọ́ nǹkan tí Mẹ́wòláká sọ, because nísìnyí báyìí wọ́n ṣe ti àwọn èèyàn ti fọ́pọ̀ mọ́yọ̀ pátápátá. Àwọn èèyàn tí wọ́n ń bínú sí Àǹtí Bíọ́lá Adébáyọ̀. In fact, níbi fọ́nrán kan tí mo ṣe sẹ́yìn, tí mo ṣe before eléyìí, Màmá Aláṣàbí ní láti máa sọ pé àwọn ti instruct Àǹtí Bíọ́lá pé wọ́n gbọ́dọ̀ bring video yẹn down kó lórí YouTube. Èmi wá ní pé why tí wọ́n fi bring video down? Ṣebí wọ́n grant interview Bàbá Ìjẹ̀ṣà, wọ́n pọ́n wá sọ side of his story ni. Ìwọ wa ni even Ìyábọ̀ Òjó gan, wọ́n affirm ẹ̀ wípé àwọn ò go against pé kán má sọ títí wọn o, like kán má sọ ọ̀rọ̀ mind tiwọn o. Àwọn ò blame wọn rárá pé wọ́n ṣe lọ sí orí podcast, but kán kàn máa involve ọmọ àwọn ni. That's just the only issue tí Ìyábọ̀ Òjó ní pẹ̀lú wọn presently, and she's even filing for legal action if care is not taken. Now, ẹ já gbọ́rọ̀ Mẹ́wòláká báyìí.
Ẹ káàárọ̀ o, Bàbá Ìjẹ̀ṣà.
Mẹ́wòláká ni o.
Mẹ́wàláká lorúkọ tèmi. Ó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀ mí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Nítorí pé ó dàbẹ́ ni wípé ńgbà tẹ́ ẹ wà níbi tẹ́ ẹ lọ, ẹ mọ tàwọn, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan. Ó dẹ̀ ṣeé ṣe káwọn èèyàn ti máa misinform yín. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ṣe rí nígbà tí a gbọ́ wípé wọ́n ní ẹ molest ọmọ kan tó jẹ́ underage, àwa tá a jó lólùfẹ́ yín, ọkàn wa bàjẹ́, inú wa pòrúurú. A gbàgbọ́, a ní kò lè ṣẹlẹ̀. Ìdí tá a dẹ̀ fi sọ wípé kò lè ṣẹlẹ̀ ni wípé ìfẹ́ tá a ní sí yín pé rárá, a ní gbà. Ìdí nìyí tó jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde láti defend yín. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wú antecedent Princess jáde. Wọ́n ní ó ṣeé ṣe, àwọn ọlọ́pọlọ pípé ní ó ṣeé ṣe kí nǹkan kan wà láàárín ẹ̀yin àti Princess.
Ó ṣeé ṣe.
Kẹ́ wá sọ wípé ẹ̀ ṣe mọ́, kí Princess wá fẹ́ fi yẹn set yín up.
Kó wá fi set wọn up.
Àwọn kan ní ó ṣeé ṣe kó jẹ́ wípé Princess ti ń gbé irú àwọn under age bẹ́ẹ̀ yẹn fún yín, kó jẹ́ wípé partner in crime ni yín, kó wá jẹ́ pé ìjà dé láàárín yín tó rin dòwe, kó wá set yín up, because we love you.
Lórin dòwe.
A fẹ́ kó rí bẹ́ẹ̀, inú wa pòrúurú, à ń fún yín ní benefit of doubt. Boom, bí Ìyábọ̀ Òjó ṣe jáde nìyẹn.
Ẹ dẹ̀ má gbàgbé wípé àwọn èèyàn náà nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà dáadáa, wọ́n nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà. Ẹ gbọ́ nǹkan tí Alhaja Mẹ́wòláká náà sọ. Àwọn èèyàn dìde pé irọ́ until, mo fẹ́ yẹ ká máa bá ọ̀rọ̀ yẹn lọ díẹ̀díẹ̀ ni o, until tí Ìyábọ̀ Òjó wá ṣẹ̀ wá jáde tí wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn kárí. Now let's continue.
Ló bá ní Bàbá Òjó Ìjẹ̀ṣà guilty bàjẹ́. Ó wà lára àwọn tó kọ́kọ́ rí fídíò. Ó ní Bàbá Ìjẹ̀ṣà guilty bàjẹ́. Ó ní mo lè ta ilé mi, mo lè ta kíní kan kíní kan.
Tó ń ṣépè gan torí ẹ̀.
Bí gbogbo àwọn tára ṣì ń ta tá a fẹ́ kí ìwà ìbàjẹ́ yẹn ṣí mọ́ yín lórí. A ní kí ló dé gan? Ṣóṣẹ́ ẹ tẹ́lẹ̀ ní àtọ̀ọ̀tọ̀ colleague ni yín. Àbósíta drag Ìyábọ̀ Òjó. Kí ló dé tó take it personal? Ṣé wọ́n nìkan ni? Kí ló ṣẹlẹ̀? Èwo ni black bonnet ọ̀ràn? You are being emotional. Ṣé o fẹ́ kó kí lè rí ẹgbẹ́?
Tàbá yẹn ti rí black bonnet yẹn lásán báyìí, ti mọ̀ pé no gbasgbos, like something dey sup. Like tẹ́ ẹ bá ti rí black bonnet yẹn, ah, ọmọ ẹni tán bá gbá mú.
Tí Bàbá Ìjẹ̀ṣà bá lọ sẹ́wọ̀n, bàjá àwọn kan gan sì ń bàjà lórí ọ̀rọ̀ yẹn dọ́là.
Bẹ́ẹ̀ ni, a lot of people.
Àwọn yẹn kan sì kórìíra ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn dọ́là. Nítorí pé àwọn olólùfẹ́ yín ò fẹ́ kó rí bẹ́ẹ̀. Ṣòye, àmọ́
Ibi tọ́rọ̀ wà lélẹ̀.
ọwọ́ jábọ́ nígbà tí kò ti sentence.
Ẹ jẹ́ n rọra yín sí sẹ́yìn díẹ̀.
Ọwọ́ wa jábọ́.
Nígbà tí court sentence yín, we were actually waiting for the court to discharge and accuse you. Kan dé ẹjọ́ nù, kan sọ wípé wọ́n set yín up ni. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé court ò ń ṣe social media. Court ò ń ṣe TikTok, ò ń ṣe Facebook. Evidence, Ni wọ́n máa ń base ìdájọ́ wọn lé lórí.
Fact ni.
Ẹnu wa wọ̀wọ̀, ojú tì wá, nítorí pé a mọ̀ wípé òfin lágbára and òfin ò act lórí emotions.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bọ́ àwọn controversy kan wà ńlẹ̀ tó ní kálukú bẹ̀rẹ̀ sí ní rò wípé ó lè jẹ́ set up lóòótọ́. Kó jẹ́ wípé ẹ̀yin àti Princess ẹjọ́ mọ̀ sí kinní yẹn, kó jẹ́ wípé ẹ̀yin nìkan kọ́ ló yẹ kó ṣẹ̀wọ̀n, kó jẹ́ wípé ó yẹ kí Princess náà wà lẹ́wọ̀n, kó jẹ́ wípé mutual agreement ni, ẹ̀yin méjèèjì partner in crime ni. À sọ wípé ẹ ṣe, nítorí pé látìgbà tí court ti find you guilty lójú títí àwa olólùfẹ́ yín.
Then ká tó continue, èyí tí Bàbá Ìjẹ̀ṣà sọ tán ni wípé Princess, pé ìjà ló dé, pé àwọn ń date ara wọn bákan bákan. I don't want to go in depth into it. Well, ìyẹn lè wáyé, kò sí ní tẹ̀yìn tó bá nífẹ̀ẹ́ ara wọn, tó bá nífẹ̀ẹ́ ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá wá jà tán, tí nǹkan kan, tí nǹkan ò lọ bó yẹ kó ṣe lọ mọ́, tó bá ṣe jẹ́ mọ́ ọ̀rọ̀ love báyẹn, kò sí ní party kan, ó lè fẹ́ máa ṣe gbọ̀ngbọ̀n, kó lè yẹ mọ̀. Àwọn obìnrin dẹ̀ lélẹ̀, wọ́n dangerous nígbà míì. Wọ́n like ẹ, wọ́n nífẹ̀ẹ́ bọ̀, ó wá lọ dà wọ́n, ah, wọ́n lè ṣe burúkú fún ẹ tó yẹ pé wọn ò dẹ̀ ní, wọn ò ní wẹ̀yìn wò lórí, because wọ́n ti mọ̀ pé àwọn ti lose already, so wọ́n lè mọ̀ọ́mọ̀ ṣe ìkà. So, but a sọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, but mo kàn ní kí n gbé wọlé.
Ibi tí mo lọ gan nìyẹn. Ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ báyìí ni pé à ń wò wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin àti Princess lẹ́jọ́ mọ̀ sí, ṣùgbọ́n ẹ̀rí tó bá fi síwájú kóòtù ní kóòtù máa gbófin lé. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀yin àti Princess ló yẹ kẹ́ ẹ jọ ṣẹ̀wọ̀n. Kò sẹ́ni tó sọ wípé Ìyábọ̀ Òjó ló rẹ̀ yín lẹ́wọ̀n. Ìyábọ̀ ò ní connect
Bẹ́ẹ̀ ni, Ìyábọ̀ Òjó ní At all.
láti rán anybody lẹ́wọ̀n. Tí anybody ò bá gbà kẹ́ ẹ gbà, ẹ̀yin náà ẹ fòye gbé. Tí Ìyábọ̀ Òjó bá ní connection àbí agbára láti rán anybody lẹ́wọ̀n, ẹ mọ àwọn tí wọ́n ń bàjà, àwọn tán jọ ń jà, wọ́n ti yẹ kán gbàgbé gbogbo wọn sẹ́wọ̀n, kan ti rot lẹ́wọ̀n.
Ọ̀rọ̀ wà nù nǹkan tí Alhaja Mewolaka sọ yìí o, and I don't want to mention name, but you guys know what I want to talk about. But then, òótọ́ dẹ̀ ni.
She doesn't have the connection. Emotion tó fi dá sọ̀rọ̀ yín tó
She has the connection. No, mo kàn ẹ̀ṣẹ̀ rántí ni. She has the connection. Ẹ má sọ pé she doesn't have a connection. She has the connection. She just decide not to act because wọ́n ti mọ̀, wọ́n ti rí pé ó dà pé, ẹ mọ̀, tí èèyàn bá ti tọ́rọ̀ bá ti súyàn lórí ìwà kan lára èèyàn kan, tó bá yá, èèyàn ò ti mọ̀ wà fún níwà. Òun la fi ń mọ̀ rẹ̀. Ẹ ti get báyẹn, èèyàn ò fi ẹni yẹn sílẹ̀ ni.
Dá sọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ni àwọn èèyàn fi hàn pọ́nkán tó fi dá tiẹ̀. Kò sí níbi tán ti set yín up. Kì í ṣọ̀rẹ́ Princess látilẹ̀. Princess ọ̀hún gan wá fojú ẹ̀ gbolẹ̀ tó lóun ò pé sọ̀rọ̀. Ìjà ló gbẹ̀yìn ọ̀rọ̀ wọn. Ó kàn gbé kan rí ni nǹkan tí àwọn Nigerians tó fi sọ di tiẹ̀ nìyẹn.
tí wọ́n act sí Nìyẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
What we mo ṣàlàyé fún yín ni o. So gbogbo ìtàn wípé ẹ ṣe babysitter Festus àti Priscilla nígbà tán wà ní 1791, ìyẹn ò yẹ kó wáyé nínú podcast Bíọ́lá rárá rárá.
Kò yẹ kán sọ. In fact, èyí kò ṣe yẹ kán sọ yẹn rárá rárá àtọ́. Ṣe rí, tó bá yẹ pé òun ò jẹ̀bi, tó bá yẹ pé wọ́n ṣe sọ̀rọ̀ yẹn ló ṣe rí, tó yẹ pé kì í ṣe pé bóyá wọ́n ṣe irú nǹkan báyẹn, ó yẹ kán ní sober heart débi pé tán má ṣe sọ pé wọ́n ṣe fẹ́ jáde, pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ní podcast, kò yẹ kán sọ̀rọ̀ tó máa tún against ẹni tó gbé wọn lọ síbẹ̀. Ó yẹ kán kàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ títí wọn pé àmì kúkú ṣe nǹkan báyìí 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 báyìí. But ah, Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ tó pọ̀. Àwọn ọ̀rọ̀ tí ó yẹ kán sọ gan wọ́n sọ. But then, ṣé yẹn wá ní wípé kò yẹ kán sọ̀rọ̀, kán sọ mind tiwọn? Mm-mm. Nobody is saying that. In fact, a lot of some people are saying that, but then kò yẹ ká sọ wípé bóyá wọ́n ṣe lè sọ̀rọ̀. Àwọn gbọ́dọ̀ sọ̀rọ̀, but ọ̀rọ̀ tí wọ́n sọ ti wá pọ̀ jù actually o.
Rárá. Do not Try to look for pity by destroying others.
Pity,
A ti drag ẹ enough. In fact, àwọn kan sì kórìíra ẹ lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tó sọ ń gbà yẹn. Àwọn kan sì ń bàjà lọ́wọ́lọ́wọ́ lórí nǹkan tó sọ ń gbà yẹn.
Everyday ṣe ni, everyday náà ń bá Ìyábọ̀ Òjó jà.
But Nigerians are not stupid. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nìyẹn. Bá a ṣe máa ń pawọ́pọ̀ báyàn jà tó, a ní common sense, a lọ́pọlọ. Nigerians will not because of that, torí pé ẹ wá pity party kan wá tún wá padà àti bàjà tó, àwọn tó máa kórìíra ẹ ti kórìíra ẹ tó.
Ọ̀rọ̀ yẹn ti lọ.
Tí wọ́n bá ní padà wá máa pariwo pé kinní kan kinní kan, yín ní kẹ́ ẹ Pé ẹ wà remorseful pẹ̀lú ibi tẹ́ ẹ lọ.
Move on. Move on.
Ẹ̀yin ní kẹ́ ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ yín for disappointing them. Ẹ̀yin ní kẹ́ ẹ move on, káwọn èèyàn ṣàánú yín. Kó tó bá jẹ́ ìlú tó lajú ni, tó bá jẹ́ ìlú tí ó nífọ̀n, tó ní èékánná, ìlú tó lajú, ìlú tó fi wà ní, Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀ ní lè ṣe nǹkan kan mọ́ lórílẹ̀‐èdè.
Ah, ẹ wo, wọn ò ní lè ṣe any. In fact, tí as in wọ́n ti máa tag orúkọ wọn ìdáwó tó yẹ pé wọn ò ní lè ṣiṣẹ́ kankan. Because wọ́n ti fẹ́ lọ ṣiṣẹ́ báyìí, tí wọ́n bá ti wo profile wọn báyìí, wọ́n ti ah, ex convict, ah, ìdò irọ́ de. Wọn ò ní jẹ́ kán ṣiṣẹ́ kankan, wọn ò ní lè ṣe anything mọ́. Òótọ́ ọ̀rọ̀ ni o.
Bill Cosby. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀ Bill Cosby.
Biscobi.
Ó wà lẹ́wọ̀n dọ́là. R. Kelly, ó wà lẹ́wọ̀n dọ́là based on nǹkan tó gbẹ̀yìn náà lọ sẹ́wọ̀n ni. So there's nothing. Ìka tó bá ṣe ọba máa gé ni. Ẹ má tún lọ fẹnu kọ, ẹ má tún jẹ́ kí podcast àti interview tí yín sọ̀rọ̀. Ṣé ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ wàhálà míì? Ẹ tún fẹ́ kán gbé yín fún defamation or cyber stalking?
Bẹ́ẹ̀ ni o.
Orí social media náà làwọn èèyàn ti máa pariwo free Bàbá Ìjẹ̀ṣà. Kò sẹ́ni tó máa bá, àbí ta ló bá yín débẹ̀ ńgbà yẹn?
Kò sẹ́ni tó máa bá wọn débẹ̀ o.
Ta ló bá yín ṣẹ̀wọ̀n ńgbà yẹn? Bàbá Ìjẹ̀ṣà, ẹ jókòó yín jẹ́, ẹ tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ yín. Tẹ́ bá nílò ìrànlọ́wọ́, ẹ sọ̀rọ̀ hóhà wípé ẹ nílò ìrànlọ́wọ́, àwọn olólùfẹ́ yín á ṣàánú yín. Ẹ má tún kó bára yín. Àní ìwọ náà, Bíọ́lá oní podcast sọnù. Mi ì tí ì ní sọ̀rọ̀. Ó jẹ́ sọ̀rọ̀ ẹ̀. Bíọ́lá, ṣé o mọ̀ wípé ẹnu ti ń kùn ẹ́ tẹ́lẹ̀? Rọra, mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ah, ẹ jọ̀ọ́ o, èmi, ẹ jọ̀ọ́ o, ẹnu tí ń kan Àǹtí Bíọ́lá lóòótọ́, but then ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú Àǹtí Bíọ́lá o. Platform wọn náà gbé sílẹ̀ pé káwọn fi ràn yàn lọ́wọ́, kó má wàá di kórè, má wàá lọ di ibi mọ́ wọn lọ́wọ́. Ní ìmọ̀ ti tèmi o, ní ìmọ̀ ọmọ kékeré tèmi, èmi sì wà of the opinion wípé Àǹtí Bíọ́lá ò jẹ̀bi kankan. A lè sọ wípé òkè kò yẹ kán gbé wọn wá sórí podcast like Bàbá Ìjẹ̀ṣà mo ń sọ yẹn o, nítorí bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, bóyá nítorí pé wọ́n súnmọ́ Ìyábọ̀ Òjó and the likes. But then, ah, ẹ jẹ́ kán voice out láti sọ mind wọn. Wọ́n dẹ̀ ti sọ mind wọn náà nìyẹn. Èyí tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ ń bẹ, kò sí nínú gbogbo ọ̀rọ̀ tán sọ yẹn. Àwọn tó jẹ́ múlẹ̀ ń bẹ, gbogbo wa náà la mọ̀ pé mú kò sí, kò nídìí kí anybody, in fact, ẹni tí ò bá mọ gbogbo story yìí gan sef, tó bá kàn gbọ́ podcast yìí, wọ́n mọ̀ pé èyí kan, ah, irọ́ múlẹ̀ ní side yìí. Wọ́n hà délé papọ̀, wọ́n jàn papọ̀ ni. Àwọn kan wà dájẹ́ pé àdèmọ̀ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ làwọn ilé ẹ get báyẹn. So it's just for clarity sake ó ní nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà wá ṣe and ìdí tí Àǹtí Bíọ́lá tán fi grant interview yẹn. Kì í ṣe wípé láti wá generate a misunderstanding àbí create another gbasgbos lórí ayélujára. Ibi tí mo fẹ́ yẹ ká try láti understand nìyẹn. Kì í ṣe pé nǹkan tí Àǹtí Bíọ́lá wá ṣe nìyẹn, just for clarification. And ọ̀rọ̀ gbọ́lọ́, ẹ̀yin náà gbọ́rọ̀ tí Màmá Mẹ́wòláka sọ, tí Alájà Mẹ́wòláka tí wọ́n sọ. Ẹ̀yin náà gbọ́rọ̀ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ọkọ àwọn single mother. Èmi ò ṣe ẹ̀fẹ́ sọ̀rọ̀ ń bà yẹn, èmi ò fẹ́ sọ̀rọ̀ ń pa yẹn rárá, because kò yẹ sí nǹkan tí bọ̀dá yẹn tí ò mọ̀. Mr. Akeem, kò sí nǹkan kan tí wọn ò mọ̀. Anything tó máa ń ṣẹlẹ̀ lórí social media báyìí, wọ́n mọ̀. Ah, well, it's good to be versatile, but then ẹ má yẹ ká máa jan àwọn nǹkan kan míì pọ̀ papọ̀ mọ́ra wọn báyẹn. Ẹ get ẹ̀. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ based on facts, because ṣẹ́rí ìgbà míì wà, ṣẹ́rí gbogbo àwa àwọn tó ń sọ̀rọ̀ lórí social media yìí, What they don't know is that, of course, ibi ò ní ṣẹlẹ̀ sí anybody lágbára Ọlọ́run, but tí ọ̀rọ̀ pé bóyá misunderstanding bá wáyé láti lọ́wọ́ speaker kan àti speaker kan, ṣe rí àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun làwọn social media máa máa lò against yín. Tẹ́ ẹ bá lọ ṣe nǹkan tó lòdì sí nǹkan tẹ́ ẹ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa lò against yín. And social media lélẹ̀, ó máa ń keep fact, document, gbogbo fídíò yín yóò keep ẹ̀ dáadáa. Wọ́n lọ fàyọ báyìí níbi ìjìgá. Ẹ wo ọ̀rọ̀ Simi, ẹ wo ọ̀rọ̀ Simi, ẹ wò bọ́n ṣe fà jáde, ẹ wo gbogbo àwọn incidents tó ń ṣẹlẹ̀ náà lórí social media. So that's why whenever anyone is talking, ẹ já máa sọ̀rọ̀, ká dẹ̀ máa níbẹ̀rù Ọlọ́run. It is well. Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, it is well. Ẹ ti gbọ́rọ̀ tó pọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ bá mi ṣe opinion yín lábala àríwísí. Eré lámàrí. It's all about update here. Àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.